Sir, mo ní ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ nílùú Ọ̀rà láìpẹ́ tí wọ́n ní àwọn ajínigbé wọlé, wọ́n jí àwọn èèyàn méjì, wọ́n pa ẹnìkan, ọkọ ọ̀kan lára àwọn ènìyàn, wọ́n ṣọkọ ẹ̀ léṣe, wà lọ́sibítù báyìí. Ṣé eléyìí ni ìgbà àkọ́kọ́ ni, àti pé àwọn olè fura sí gan tí wọ́n á ṣiṣẹ́ burúkú yìí?
Well, number one, irú eléyìí ò ṣẹlẹ̀ lọ́ra rẹ̀. Àkọ́kọ́ tó máa ṣẹlẹ̀ nìyẹn. A dẹ̀ gbàdúrà pé kò tún ní padà ṣẹlẹ̀ lọ́ra mọ́.
Àmín.
And lọ́wọ́ báyìí, ọlọ́pàá ṣì ń ṣèwádìí lọ́wọ́. So kò possible láti sọ pé ní báyìí la fura sí. But the only thing ni pé we are leaving all options open. We are not exonerating anybody. We are not yet accusing anybody. Okay?
Ọ̀kan lára wọn tí a tiẹ̀ bá sọ̀rọ̀ tó ń jẹ́ ọmọ ìlú Ọ̀rà, wọ́n ní látàrí ọ̀ látara ìpè tí àwọn tó ń pè wọlé tó ń fi ń béèrè owó, wọ́n ní èdè táwọn ń gbọ́ lẹ́nu wọn, ó fẹ́ jọ bíi ti Fúlàní, pé bí Fúlàní náà ṣe ń sọ̀rọ̀.
Àwẹ̀ ṣó mọ̀ pé oríṣiríṣi la ti rí Nàìjíríà yìí. Tó bá rántí, wọ́n mú àwọn kan recently ní Enugu, I think sometimes in July, and not discover pé Fúlàní nǹkan tó wá accuse yẹn, àwọn ọmọ Ìgbò gbogbo náà bá ń bẹ̀. They are masquerading as. Then tó bá wo tọ̀ra igan and most places tí nǹkan báyìí ti ṣẹlẹ̀, without an internal partnership, collaboration, there is no way you can have a successful external attack. So it's difficult right now. Even Okeode, when they got some of them, they were indigenes among them. So it's difficult to wholeheartedly say these are Fulanis or these are Bororos. Of course, there are such speculation, but like I said, all options are still open. We are still leaving all options open. But the security men are working around the clock in conjunction with the community.
And to the government, sir, the government security operatives, message wo lẹ ní fún wọn as regards this?
Well, first, we want to commend them for sending down troops, soldiers, policemen, and vigilante from Ifelodun local government within 24 hours. So we appreciate them. However, the community itself is not too happy that an event of this, I mean, a disaster of this magnitude, a misfortune of this magnitude befell Ora, which even resulted in the loss of human life. I'm not just talking of kidnapping now, we are talking of the loss of the life of a Kwaran.
A man that was killed.
And yet, as I speak, there has not been any official visit of any high-ranking government officer to at least commiserate with the people of Ora. I find it difficult to understand. We have so many layers of government that could have at least represent the governor, assuming he's too busy. And we are talking of a loss of life. I mean, in some clime, for one life lost, they can deploy the entire arsenal of such things to address it. So it doesn't speak well to how we value our lives. Politics aside, it doesn't speak well. So it's a pain point to the community that look, nothing symbolic, even if that might not lead to the recovery immediately, but that will assure the that It's a government that care for human life.
At least it will have soothed their pains.
So it's a pain point, really. It's a pain point.
So bàbá, eléyìí máa fẹ́ kẹ́ sọ eléyìí lédè Yorùbá ni o, èdè abínibí kẹ́ fi sọ eléyìí. Àwọn ọmọ Ọ̀rà tó wà káàkiri, tó wà nílé, tó wà lẹ́yìn odi, bó ṣe wá rí Kí lẹ fẹ́ sọ fún wọn?
Ó jẹ́ ó jẹ́ ìbànújẹ́ ọkàn pé gẹ́gẹ́ bí akitiyan tí ìlú Ọ̀rá ṣe láti kún ìjọba tó wà lóde, gbogbo wa la wálé la wá dìbò fún ìjọba yìí, gbogbo wa la ṣe everything. Now, kí nǹkan tó ṣẹlẹ̀ tó báyìí kó ṣẹlẹ̀ sí ìlú, a gbọ́ pé wọ́n ń gbèyàn káàkiri, Wọ́n pààyàn nílùú Ọ̀rà, wọ́n pa odidi èèyàn. Àwa rí ìkan nínú ẹ̀ka ìjọba tó tiẹ̀ lè wá bá wa kẹ́dùn. Bí gómìnà bá tiẹ̀ busy tí ò ráyè, a dẹ̀ believe pé human life ṣe pàtàkì ju pé kéèyàn sọ pé òun káṣí wa ní orí bẹ́ẹ̀ náà, kọmíṣánná wà náà. There are different level advisers wà, community, everybody in charge. Kò tí ẹ wá sí nǹkan tó yọjú tó wá mú oríṣẹ́ wá látọ̀dọ̀ gómìnà pé tọ èyí ọ̀rá abáyé kẹ́dùn o, Ọlọ́run jẹ́ rírú ẹ̀ mọ́ o.
Àmín.
Kó tiẹ̀ yọjú sí family ẹ̀ tó dolóògbé láti fi hàn pé a kò ká wa lára pé ẹ̀mí odidi ẹ̀mí bọ́ àárín ẹ̀. Ó jẹ́ nǹkan tó jẹ́ dùn ọkàn fún ìlú Ọ̀rà. Lóòótọ́, a dúpẹ́ pé wọ́n rán ọlọ́pàá, wọ́n rán sójà, a dúpẹ́ lọ́wọ́ wọn. Àmọ́ ó yẹ ká lè rí ẹnìkan nú olóyè ìjọba pàtàkì tí ó wàá bá ìlú Ọ̀rà kẹ́dùn on behalf of the governor. A máa ń gbàdúrà sọ́lọ́run, àwọn tó wà ní ìhámọ́ náà, kọ́lọ́run kó bá wa tú wọn lẹ̀.
Àmín.
Ká dẹ̀ má rí ilé wọn.
Àmín. Wọ́n tiẹ̀ ní wọ́n ti ń béèrè owó, wọ́n kọ́ béèrè 10 million, wọ́n béèrè 5 million, wọ́n béèrè gbogbo mílíọ̀nù mílíọ̀nù.
Wọ́n ń béèrè oríṣiríṣi, ṣùgbọ́n ṣe mọ̀, ìmọ̀ràn àwọn agbófinró ni pé ká má lọ sórí
ẹ̀rọ alátagbà.
Press láti máa sọ pé iye báyìí, but wọ́n ń béèrè owó. A dẹ̀ ń fi gbogbo ẹ̀ náà tó àwọn ọlọ́pàá létí bó ṣe ń lọ. Àmọ́ nǹkan tó ń sọ pé wọ́n fẹ́ ṣe, àwọn ẹbí wọn ń bá wọn sọ̀rọ̀. Ọlọ́run á jẹ́ kí ó yanjú sí dáadáa.
Àmín. Àṣẹ.
Àmọ́ kò sí pé à ń sọ fọlọ́pàá pé kán lọ ká wọn wọ́n bì kan. A fi sísè àti sọ fọlọ́pàá pé nǹkan báyìí ṣẹlẹ̀, a nígbàgbọ́ pé ọlọ́pàá á ṣe ìgbésẹ̀ tó dáa láti jẹ́ kọ́rọ̀ rẹ̀ kó yanjú bó ṣe yẹ kó yanjú.
Tó Ọlọ́run bá yọrí ẹ̀, Ọlọ́run bá dá wọn padà wá láyọ̀ àtàláfíà.
Àmín.
Ẹni tó ṣaláìsí náà, Ọlọ́run á ṣàforíjì fún.
Àmín.
Ẹni tó wà lọ́sibítù náà, Ọlọ́run fún ní àlàáfíà.
Àmín o.
Ìlú Ọ̀rà ò ní bàjẹ́ o.
Àmín o.
Ṣàárẹ̀ tí
Àdẹ̀gbàdúrà kí lè ṣẹlẹ̀ sílùú kankan láyé.
Àmín o, àmín o.
Ọlọ́run kó bá wa dáwọ́ ẹ̀.
Àmín o, àmín o. Ẹ ṣeun, adúpẹ́ o.
Ó ṣé,
Ẹ ṣé sà, màá tún máa pè yín sà.
Thank you.
Ó dára.
Orúkọ mi ni Ọmọọba Adéọlá ọmọ Àlàbí Ọba Ọ̀rà.
Wàhálà tó ṣẹlẹ̀ nílùú Ọ̀rà yìí, ẹgbẹ́ bó lè ṣẹlẹ̀ gan? Wọ́n láwọn ajínigbé wá. Àwọn ajínigbé tó wá yìí, irú èèyàn wo ni wọ́n? Ṣé wọ́n ti ń wá bẹ̀ tẹ́lẹ̀, àbí ṣé gbà àkọ́kọ́ rẹ̀ tó máa sílùú Ọ̀rà?
Wọn ò wá rí, àkọ́kọ́ náà lélẹ́yìí tí wọ́n wà.
Náà bó lè ṣẹlẹ̀ gan?
Àwọn ṣẹlẹ̀ ni pé gẹ́gẹ́ bí ó ṣe ṣẹlẹ̀ ni pé wọ́n wá ní dédé agogo 8 lọ́wọ́ àṣálẹ́ 28/10/2023 tó ni wọ́n wọlé ní alẹ́ ọjọ́, ó jẹ́ ọjọ́ Saturday mọ́júmọ́ Sunday.
Ok, àti ẹ̀gbọ́pọ̀ àwọn obìnrin méjì kan náà kó lọ. Àwọn obìnrin kan kó lọ, ọmọ ìlú ni wọ́n ní wọ́n á ṣòwò lọ́ra ní bóun náà jẹ́ gan nínú ìlú?
Ọmọ ìlú ni wọ́n. So wọ́n ń ṣe Fúlàní, wọn dẹ̀ ń ṣe Yíbò, Yorùbá náà ni wọ́n. Àwọn obìnrin méjì náà mú lọ. Àwọn méjèèjì náà dẹ̀ ní oníṣòwò ńlá ni wọ́n nílùú Ọ̀rà. Ọlọ́run dẹ̀ gbà fún wọn. So àwọn méjì náà gbé lọ.
Ìdẹ irú àwọn èèyàn wo ló wá ṣiṣẹ́ bí yẹn? Àwọn wo ló wá ṣiṣẹ́ yẹn gan? Ǹjẹ́ ti ṣé irú ẹ̀yà wo ni wọ́n?
Ẹ bá a gbọ́ ni pé wọ́n daṣọ bojú wà níbẹ̀ tí ó ṣeé ṣe kí wọ́n gbẹ gẹ́gẹ́ bí tá a gbọ́ ni pé àtọwọ́ sọ̀rọ̀ wọn, Fúlàní ni wọ́n. Tí wọ́n ń ṣe ẹ̀yà Yorùbá. Tó wá ṣe é ṣe kó jẹ́ pé àwọn Fúlàní tí a jọ ń gbé kún wọn. Torí nínú ìwádìí tèmi náà, torí ọmọ èmi náà ní group tó jẹ́ ọmọ Yorùbá àtàtà.
Ok, tẹ́ ń ṣe.
Nínú ìwádìí tèmi, ìwádìí yẹn ń sọ fún mi pé ẹni tí wọ́n kọ́kọ́ lọ sọ̀gbọ̀ ẹ̀ wíìtì Ṣèyí tí wọ́n gba ti ẹ̀yìn ẹ̀ wọlé. Torí Ṣèyí yẹn wà níwájú ẹ̀gbẹ́ kan Central Mosque Ọ̀rà. Ẹ̀yìn Central Mosque yẹn náà gbà wọlé. So ìgbà tí wọ́n wọlé, wọ́n bá Ṣèyí yẹn lé. This is Daddy Dèjì. Wọ́n bóun lé, òun bá wọn fà á díẹ̀ tó rán ní máa yẹn ń try láti sí mask tí wọ́n lò wá.
Ó jẹ́ kí wọ́n bínú sámà yẹn nísàkúsà, ó dẹ̀ land sí hospital báyìí. So nípa pé a fẹ́ mọ ẹ̀yà tó wá dáadáa fúlẹ̀, ẹni tó lójú ogun tó bá dé ló lè ròyìn yẹn dáadáa fún wa.
Bẹ́ẹ̀ni.
So kọ́lọ́n kó jẹ́ kí wọ́n fi wọ́n lẹ̀ láyọ̀. Ibẹ̀ yẹn náà wá gbà sọdá lọ bá arábìnrin kejì. Wọn ò bọ́kọ yẹn lé, ìyẹn dẹ̀ ń wo ọmọ lọ́wọ́, ọmọ oṣù 3 wà lẹ́yìn ẹ̀. Wọ́n yọ ọmọ yẹn lẹ̀, wọ́n dẹ̀ gbé ìyá lọ. So ìròyìn tó wá létí pé ìyá ọkọ ló padà wá gbé ọmọ níjọ́ Sunday.
Tó ń tọ́jú ọmọ báyìí.
Ìyá ọkọ ló padà wá gbé ọmọ kókó, ọmọ oṣù 3 sí 4.
A tiẹ̀ gbọ́ pé wọ́n pààyàn náà nígbà tó wá ṣiṣẹ́ bí yìí.
Wọ́n pààyàn, wọ́n pa arákùnrin kan, Wàsíù ni wọ́n pè. Wàsíù yẹn níjọ́ ọdún léyà àjọ wà ní. Kódà àjọ pẹ̀rọ ló bá mi pẹran léyà mi.
Ó tọ́ ọmọ ọdún mélòó?
Wàsíù máa lé 40 years o.
Ǹjẹ́ ó tiẹ̀ níyàwó, ṣó lọ́mọ?
Ó níyàwó, lọ́mọ. Even though Wàsíù yẹn, agbègbè Ọ̀rá ni.
Kì í ṣọmọ Ọ̀rà.
Ilé fádà tèmi ló ń gbé. Tó iṣẹ́ tó wá ń ṣe lọ́rà, bábà yẹn ló ń ṣe, ló fi fẹ́ ẹni tó fẹ́, àbúrò ló jẹ́ sèmi.
Nínú ìlú.
Nínú ìlú tó wá jíjọ dìkan náà, tó dẹ̀ jẹ́ pé ó jẹ́ ẹni tó nice sílùú gan, ẹ lè mọ̀ bẹ́ẹ̀ tí ó ṣe láàánú pé ó di ni.
Ó di ni, kò gbọ́rọ̀.
Ó kún nǹkan tó fa ikú ẹ̀, torí nínú la mọ̀ pé bí wọ́n ṣe wọlé, gbogbo àwọn tán mọ̀ wọ́n ti sá. Òun jáde ló ń taná sọ́kankan pé àwọn wo náà ń drag nǹkan lọ́kànkan, wọ́n kàn tán tọ́ọ̀sì ni. Ẹ mọ̀ pé ó rí náà, kò gbọ́ ni. Torchlight yẹn tó tàn, ibẹ̀ làwọn náà fèsì ìbọn pẹ̀lú ẹ̀.
Wọ́n yìnbọn lu straight ni.
So wọ́n yìnbọn síbi tí torchlight yẹn wà direct. N tó ṣokùnfà kó Wàsíù nìyẹn. Ẹgbẹ́ tó bá yẹ pé ẹni tó gbọ́rọ̀ ni, tó ti ń gbáriwo pé wọ́n ń drag, tó sì ti mọ̀ báwọn ajínigbé ni, òun náà ti ṣe kí ni, á ti sá lọ, torí ṣọ́ọ̀bù ẹ̀ níbẹ̀, bí ilé kẹta sí kẹrin ni ṣọ́ọ̀bù tiẹ̀ wà. Ẹ̀gbẹ́ tí side ibi tí ìyá Mariam tí wọ́n yọ ọmọ lẹ́yìn ẹ̀ wà lòún wà bẹ́ẹ̀, tó jẹ́ ọ̀kánkán opposite náà ní ibi tí Ṣèyí tí wọ́n sá àti Wàsíù, opposite ni òun náà máa wò wọ́n lọ́kànkán pé àkí ló ń ṣẹlẹ̀ lọ́kànkán yìí. Sòórí náà láti rí wọn pé kí ló ń ṣẹlẹ̀ lọ́kànkán yìí, àmọ́ kò gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. Tí èmi fẹ́ sọ pé ó fa okùnfà kú ti Wàsíù.
Ṣé Eléyìí ṣó ti wá wáyé bẹ́ẹ̀ rí nílùú Ọ̀rà àbígbà àkọ́kọ́ eléyìí?
Ah, kò wáyé o. Wọn jíyàn gbé bẹ̀ tí nínú àwọn fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ táwọn náà ń gbọ́ tẹ́lẹ̀ ni pé wọ́n ń pe àwọn kan nínú àwọn ẹ̀gbọ́n wa pé ní wọ́n pè kan ní last week, ibo ló wà? Ó lóun wà nílọrin. Àwọn sọ fún pé à Ìlọrin kẹ̀, ìwọ tó ṣẹ̀ṣẹ̀ wọlé sínú Ọ̀rà nísìn ló wà, à ń bọ̀ á gbé ẹ lọ́la o.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ètò ìṣẹ̀lẹ̀ ńgbà ẹ̀bẹ̀ tí ààrẹ rẹ̀ mọ̀ padà ẹ̀yìn wíwá tán máa wà yìí, ọ̀dọ̀ àwọn tán wà nìyẹn.
Bó ṣe wá rí báyìí, iṣẹ́ ò lẹ́yìn ní fún ìjọba ìpínlẹ̀ Kwara, ìjọba àpapọ̀ àtàwọn ẹ̀ṣọ́ agbófinró lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí?
Gẹ́gẹ́ bí tí mo sọ fún yín lẹ́ẹ̀kan pé a tún sọ níbí náà níbẹ̀, tèmi náà sì ń pariwo ẹ̀. Mo sọ fún yín pé èmi náà ní group ọmọ Yorùbá tàtà, á ti ń pariwo, a dẹ̀ tún ń bẹ̀ wọ́n. A ní nǹkan tí a lè ṣe bẹ̀ kí ìjọba tó wà níta lọ́tẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ṣàánú wa, torí pé ní kíni, kì í ṣe pé ìran Yorùbá ò gbọ́. Gbogbo wa dàda mọ̀ pé ìran Yorùbá ò kí ń fi ẹ̀mí ṣeré. Yorùbá wà nínú ẹ̀yà kan tó tí ò tó wọ́n máa ń lọ pé alójo, because àlójo àkànkí ń fẹ́ fi ẹ̀mí tàfàlà ni. A ní sùúrù nínú ìjọba àná kíjọba lè tẹ̀ wá lọ́wọ́ ni.
Èsì pé bóyá Yorùbá ò mọ̀ nǹkan tí wọ́n lè ṣe. Ẹ̀dá dúpẹ́ lọ́dọ̀ náà pé ó ti tẹ̀ wá lọ́wọ́ báyìí. Kíjọba àpapọ̀ ṣàánú wa dé títí débi ìjọba ìbílẹ̀. Torí tán bá ti ṣàánú wa, ó ti tán. Kíjọba Kwara State dúró tì wá, kán ṣàánú wa. Èmi náà ń pariwo, àwọn èèyàn mi náà ń pariwo, àwọn tèmi náà tún mọ̀ nínú àwọn tí wọ́n tún dé group and page tèmi náà, èmi náà tún fún wọn níṣẹ́ yẹn ṣe. Ṣé ti yé sí? Níta fẹ́ náà nìyẹn, káwọn lọ́balọ́ba jọ kán ṣàánú wa, kán má wá irú wọn síta, kán tó gbalẹ̀ lọ́wọ́ ọmọ onílẹ̀ o.
Àwọn tí wọ́n wá jíyàn gbé, ǹjẹ́ wọ́n ti kàn sí ìlú? Ṣé wọ́n ti pé ọba pé à bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn tá a gbé yìí o, iye báyìí ni ẹ lọ mú wa o? Ṣé wọ́n ti kàn sáwọn ẹbí wọn?
Níta ń gbọ́, ṣe mọ̀ pé ìròyìn náà là á máa gbọ́, kò sẹ́ni tó lè débẹ̀ for now. A sì tí mọ pàtó ibi tí wọ́n wà báyìí. Bẹ̀tì ìgbà tó kọ́kọ́ máa sọ̀rọ̀ níjọ́ Monday, wọ́n ní 30 million. Èèyàn kan 30 million, èèyàn méjèèjì 60. Wọ́n sà ń bá lọ bá lọ, àti lánàá wọ́n bá débi ìwò àwòrán àná sì lọ́rọ̀ 10 10 million. So nínú ọwọ́ alẹ́ àná nìsín títí dìsín mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àá sì ń pariwo 2 million, àwọn sì dúró lórí 5 5 million.
Fẹ́nì kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn wa ò tí ì dé o, ìjọba ó ṣàánú wa o.
Ọlọ́run ṣàánú wa pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run bá darí wọn láyọ̀. Ẹni tó kú náà, Ọlọ́run ṣàforíjì fún. Èyí tó wà ní ọsibítù, kọ́lọ́ má ṣàbà ṣe àlékún àlàáfíà. Ìlú Ọ̀rà ò ní bàjẹ́ o. Sàárẹ̀ tiwa náà ní dàrú o. Ẹ ṣeun púpọ̀, ó dàbọ̀.
Yes, sir.
Now.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó.